Ẹ ṣé, kò sówó mi nù léyìí o. Wọ́n kọ̀ fún gbogbo wa ní. Ẹ ṣé, thank you, and I'm sorry for putting you through Instagram backlash and all that, but it's because I fucking love you. Oh Lord, I fucking love you.
100, 100, 100.
Ògbóǹtarìgì òṣèré tíátà nílẹ̀ yìí, Kúnlé Afọláyan, ń gbáradì lọ́wọ́lọ́wọ́ láti lọ́ọ́ ṣe ètò ìsìnkú ìparí fún màmá wọn, ìyẹn Màmá Ọmọládùn Àyànládùn Afọláyan. Inú àwọn èèyàn dùn lọ́pọ̀lọpọ̀ láti rí ọ̀gá Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan.
Kí ló dé tí mo fi máìkì dání? Mo ní ògbọ́dọ̀ fún mi kọ̀ọ̀kan mẹ́rin tó wá padà sí.
Praise the Lord. Praise the Lord. Ìwọ tó bá ti jẹ pepper soup ìyá gangan rí, lọ́wọ́ sókè. Ìwọ tó jẹ turkey wọn rí, catfish. Òtí à irú àwa la lò tí lè. Màámi la máa ń pè wọ́n. Àwọn lọ bí wa. Wọ́n fojú wa rí, àwa náà fojú wọn rí. Bẹ́ẹ̀ ni. I have so many testimonies, so many testimonies while we were growing up, testimonies of how bí àwa ṣe jìyà, torí wọ́n jìyà gan, wọ́n jìyà gan. Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ Ọlọ́run, ó gbé wọn lékè. Gbogbo wa tá a dẹ̀ wà níbí la rí bí iṣẹ́ ribiribi tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Inú mi dùn wípé lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo wa la ti bá inú rere ìyá gangan pàdé. Gbogbo wa pátápátá la ti bá pàdé, and àwọn tí a bá pàdé yẹn, òun ni mo gbàgbọ́ wípé ó jẹ́ àwọn tí mo fẹ́ kí gbogbo wa ká mú dání lọ lé, pé while we are alive, while we are in this world, we do the best that we can do and we leave memories in the life of so many people. That is what defines your immortality. Pé àwọn rere tó ṣe tí ó jọba nínú ọkàn àwọn èèyàn, ìdí tí gbogbo wa fi ń sunkún nìyẹn, ìdí tá a fi ń kárò nìyẹn. But gẹ́gẹ́ bá a ṣe ń sọ, àwa la gbẹ̀yìn ìyá gangan. Gbogbo wa tá a wà ń bí, ọmọ rere á gbẹ̀yìn àwa náà. God bless you all.
Praise the Lord. Ẹ kálẹ́. Màámi bí ọmọ púpọ̀, láì ṣe mẹ́ta. Ilé olórogún làwa ti jáde. So ọmọ wọn tó 20 something. Gbogbo ìgbà tí màámi bá ń gbàdúrà, bóyá níwájú àbí lẹ́yìn, wọ́n á máa ní, "Ọlọ́run á bá mi wo gbogbo yín pọ̀, àtẹ̀yìn àtàwọn ọmọ bàbá yín." Sorry, the people here don't understand Yoruba, so I'll mix it. So she's a mother to many. In fact, to the point that when we got to that stage where you come home with girlfriend and all of that, màmí wọn sọ pé ilé ló dáa, gbogbo wọn ló dáa. And títí di ìsín, kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ gbà, in fact, she always would try to ensure that Relative, extended family, friends, and all of that I reach out to. I'm very happy that, yes, àwa la gbẹ̀yìn wọn, but I'm a bit pained that I think there's an aspect of my life that there's an isn't it? Well, let me talk. I can't take the mic. Just like my brother said, she's immortalized. And bóyá torí ẹ̀ náà ni ó ṣe jẹ́ gbogbo nǹkan tá a ṣe síbí báyìí, a ṣe lórúkọ wọn. Nítorí orúkọ wọn ò lè parẹ́ láéláé. Àwọn ọmọ tí wọ́n ì tí ì bí, tí wọ́n bá wá sí Kọ̀mú àbí Bójáyè àbí Bàbọ̀dẹ, wọ́n á máa sọ fún wọn wípé ṣe mọ Àyànládùn. Ó wá láti ilé Baálẹ̀, ó wá láti ilé Àlùbàtà. Gbogbo àwa tá a wá bí lónìí, I'm very glad and happy, and I really appreciate the fact that we all could make it. On a final note, for Cap Village, we originally planned to open in November. But because we had a bit of challenges around water and power, we said, okay, we'll move it to January. But with this, it simply means Màámi sọ pé you cannot move it to January, because this is the first time we're going to have this number of people at that place. Gbogbo wa náà la máa ní ọmọ rere tó máa ṣojú tó dẹ̀ máa ṣẹ̀yìn. Gbogbo wa náà la máa ní ọmọ ọmọ tó máa ṣojú tí wọ́n máa ṣẹ̀yìn. Thank you.
Grandchildren.
He gave me the courage. Thank you. So 2 days kí màmí tó kú, wọ́n ṣe òtílé fún mi. So òtílé la jẹ dàgbà. Ní àti àwọn ẹ̀gbọ́n mi. A wá láti ilé olówó. Bọ̀ ilé pákó tá gbé dàgbà. Àwọn friends mi wà níbí àti family mi. Wọ́n máa ń sọ pé ó ti wà difficult jù, màá dẹ̀ ní mi ń ṣe difficult person lórí ọ̀rọ̀ oúnjẹ. A ní one specific oúnjẹ ló máa ń jẹ. Màálé mi kọ́, màámi ni. Torí òun ló ń sọ mi ọbẹ̀ tí kò lẹ́ran fún wa ní kékeré. Ó máa ṣe ẹ̀gúsí. Mo mọ̀ pé kò sówó, but ó máa ń fún ẹ̀gúsí yẹn. Ṣé ẹ rántí? Wọ́n máa sọ dẹran. Kàkà kó tún wá fún wa ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kan ló máa fún wa, wọ́n máa pín sí mẹ́ta kó lè tó wa. So, ẹ ṣé. Bùrọ̀dá mi ṣì náà try gan. Mo ti sá lọ lọ́dọ̀ wọn many times. Mo mi lọ school, mi ní mi lọ, mi like school. Bùrọ̀dá Kúnlé máa wò mí, ó ti punch mi rí pé ó ṣe ní má lọ school. Mi ò fẹ́. My greatest joy lónìí fún gbogbo Kọ̀mú ni pé ohun tó difficult for over 40 years, màmí fún mi ní one day. Èmi àti ìròyìn a kì í sọ̀rọ̀. Màmí jẹ́ ká sọ̀rọ̀.
You stop. Prayer, prayer, all the time. But èmi lọ́mọ èṣù, mi gbà, mi kì í gbà. And mi kì í gbà fún wọn. Wọ́n ní excuse because wọ́n sọ pé ah, nígbà kan wọ́n láà jọra, wọ́n tún ṣe ń jẹ nígbà mi, wọ́n ní mi lọ school, wọ́n tún ṣe ń jẹ, wọ́n ní obìnrin mi ti pọ̀ jù. Meanwhile, successfully, sincerely, òun ló jẹ́ kí n mọ Tópẹ́ Àlàbí, àwọn ló jẹ́ kí n mọ Tìmí Òṣìkọ̀yà. Bá ṣe wá ní Christian home, àwọn ló develop mentality mi. Bàtà tó máa ń rà náà mo máa ń rà. Gbogbo ohun tó máa ń ṣe, ó máa ń dàbí copy. Nígbà tí mo dirun, èmi ò lọ péjì wọn because à ń jà. Àwọn adá everyone ló lọ péjì wọn ní à Kúnlé náà ti dirun ìtorí pé ó rí ẹni o. Ẹ mọ̀ pé àwọn máa support mi torí wọn ò mọ̀. Meanwhile, codedly èmi ni mo lọ wo orun tó ṣe mo mọ̀ ṣe.
Iyùn. Iyùn máa fi sẹ́kún.
Ó ti kọ́lé fún mami lẹ́ẹ̀rí. Wọ́n lè dúró, wọ́n lè dúró. Rákúnlé, ẹ ṣé, ẹ ṣé. Kò sówó mi nínú ilé yìí o. Wọ́n kọ̀ fún gbogbo wa ní. Ẹ ṣé, thank you. And I'm sorry for putting you through Instagram backlash and all that. But it's because I fucking love you. Oh Lord, I fucking love you.
100, 100, 100, 100.
Thank you, Komo, for raising Ayoladun. Thank you, Agbamo, for raising Adeyemi Afolayan and Ayoladun. Thank you, Brother Biodun. Thank you. Thank you, Auntie Shola. Rambiola. Ẹ ṣé, Kábíyèsí. Ẹ ṣé, gbogbo church Kọ̀mú. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ jẹ́ kí ọjọ́ ìní kó dúró. Àní fi rí eléyìí san fúnra wa. Tàbá dẹ̀ máa san, ó máa pẹ́ jù báyìí lọ. Ọdún jìnnà síra wọn. Thank you very much. And Ìyàn Adé ní kí n fún church Kọ̀mú ní 500,000. So máa fún church. Ẹ ṣé, Madam Shina. You never stop loving me. Now to my baby loves, àti fún mi, thank you. Tony, Dara, all of you, Dekola, Eyemi, Sharon, Inade, Dari, thank you for standing by your father and always giving me memories to live. We had no luxury time like this. We had never had. Àǹtí mi Mojí máa pè mí. Ṣó wà ní wà lọ ṣe fíìmù ẹ̀gbọ́n ẹ̀ báyìí? Wọ́n ní ẹ fi mi lẹ̀. Gbogbo ilé Adéyẹmí ló máa ń pè mí. Pè mí. Mi ìmọ̀ bóyá èmi ní bad, but mo mọ̀ pé mi mo jẹ́ kí nǹkan tough fún wọn jù, mo jẹ́ kó difficult. So thank you, all of you, for contributing to my success, my growth, being a man today. Ada, màámi gba nọ́mbà cleaner mi ní ọ́fíìsì. Wọ́n ní torí Range Rover mi jóná, mo máa ń ta mọ́tò ní. Wọ́n ní kí ló tí ò sọ fún wọn. Wọ́n ní ọ̀gá no dey tell anybody. Wọ́n gba nọ́mbà ọmọ yẹn. Mo sọ pé òun àti dúdú ọmọ máa pè wọ́n pé ṣó wà òkè. Kò kí ń sọ fún mi, kò kí ń sọ fún mi. Meanwhile, mo wà ní problem. Mo ti fẹ́ wà tempted níjọ́ kan láti pé bọ̀dá Kúnlé pé ṣẹlẹ̀ yá mi 10 million. Ẹ kàn jẹ́ kí n sọ kí ni bọ́ọ̀lù. Agídí yẹn ní ìgbowó lọ́wọ́ ẹ̀mí nígbà.
And he will give me no matter what. Nísìnyí, mi ní gbà, máa ma gbà lọ́wọ́ ẹ̀ gbà. Ẹ ṣé, ẹ ṣé. Àṣìlẹ̀.
Praise the Lord. Praise the Lord. Kúnlé, praise the Lord. Amen. Yeah. Èmi àti Kúnlé àti Ṣínà a jọ lọ sí primary school kan náà l'Ékòó, l'Ébùté Mẹ́ta. In fact, after 40 something years, I'm seeing Ṣínà for the first time. Nígbà tí à ń dàgbà ńgbà yẹn ní Èbúté Mẹ́ta, ilé tèmi ló máa kọ́kọ́ dé ká tó lọ sí ilé tiwọn. Ìgbà yẹn Nàìjíríà ò tí ì dàrú báyìí. Tó bá kúrò nílé tèmi, a lè jẹun. Ẹ Ṣínà lè máa rántí àwa mú gàrí àti ẹ̀pà pẹ̀lú omi tútù. Ìgbà yẹn there is a cultural man, there is one man that is doing sculpture in your house. If you remember, I'm trying to refresh your memory. So Mama was very accommodating. Ah, ní Èbúté Mẹ́ta ń gbà yẹn, ẹ lè mọ̀ pé àwọn kọ́ ló bí wa. Ẹ lè mọ̀ pé àwọn kọ́ ló bí wa. Màá dé àbí she welcome me. That memory gbà yẹn, ẹ Arẹrú baby ní ẹ gbà yẹn, baby, baby of the house. Bí mo ṣe bá màmá nìyẹn. So gbà tí I was planning last year, I'm an immigration officer. Èmi àti Kúnlé a máa ń ṣe nǹkan papọ̀. So last year mo wá rí pé àwọn òyìnbó kan wá, mo wá tún rí lórí social handle ẹ̀ pé màmá náà wá sílé. Mo wá pa, I was now asking, "Ah, this is your resort, I would like to come o." So I was planning for this December and I will use the opportunity to see Mama too. But ó yé Ọlọ́run. Inú ó yẹ kí inú wa máa dùn ni. Màmá mọ Jésù, màmá mọ Jésù. So ìyẹn gangan ló yẹ kó jẹ́ consolation wa. Kò yẹ ká máa ronú pé ibo lọ́ lọ, because wọ́n lọ síbẹ̀ láti lọ tẹ́lẹ̀ dì wá ni. Ọlọ́run á jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn gbogbo wa. Ẹ ṣé.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.